Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Òkété òrẹ́ ìjọ̀mọ́. Òkété òrẹ́ ìjọ̀mọ́. Àbáwọ̀ Rasaki ọba Òkété òkété òrẹ́ ìjọ̀mọ́. Òkété òrẹ́ ìjọ̀mọ́. Òkété òrẹ́ ìjọ̀mọ́. Àdùnní ní fẹ́ tí a òkété òrẹ́ ìjọ̀mọ́. Òkété òkété òrẹ́ ìjọ̀mọ́. Àdùnní ní fẹ́ tí a. Congratulations, kú oríire àdùnní. Ọmọ rẹ̀ làdùnní o. Kọ́dáká ní ní. Kọ́dáká ní ní kárẹ̀ àdùnní ẹgbẹ́. Ọmọ rẹ̀ làdùnní o.
Face TV Africa ni ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Àdùnní ní fàájì. Olùkẹ́rẹ́ ìlú ọ̀kẹ́rẹ́. Àyà ní sáà ní ìlú agbọ́nìjẹ́wé. Ọ̀pọ̀ gbàgbọ́ ilé bá ẹ̀ mọ̀ kí ni. Gbogbo èrò tó lọ sóṣòdì. Oríta gbogbo lágbọ́dọ̀ èkújì. Ọmọ kòkúté, ẹwà ọmọ kòkúté, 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 bàbá ọmọ dọ́là pọ̀, ẹwà ọmọ kòkúté, ó bá wà jù wọ́n mi, ẹwà ọmọ kòkúté, ọba bíbẹ̀ ọmọ kòkúté, ọmọ kòkúté, ẹwà ọmọ kòkúté, ẹwà ọmọ kòkúté, ẹwà ọmọ kòkúté.
Face TV Africa ni ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.